Mọ̀rí ọbọ̀ ọ̀run ọba rẹ̀. Orúkọ èmi ọmọ yín tí ò yí padà, Evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Àkókò ti tún tó fún wa láti tún jẹ́ kí a tún kọ́ ẹ̀kọ́ láti ara èso igi ọ̀pẹ̀lẹ̀, torí pé tí ọ̀pẹ̀lẹ̀ tó bá balẹ̀ báyìí amódù jáde. Odù yìí eléyìí ní oní ọ̀wá ṣàlàyé ohun tó Olódùmarè tí ń fẹ́ fún ọmọ ẹ̀dá lókè èèpẹ̀, pàápàá jùlọ ní ọ̀run àti ní ilé ayé pẹ̀lú. Ẹ̀kọ́ méjì ni mo fẹ́ ṣe lálàyé fún wa lénìí. Ẹ̀kọ́ àkọ́kọ́ ni pé nílànà ti oúnjẹ jíjẹ àti nípa ìrìn àjò. Nínú ìṣẹ̀ṣe, ọ̀nà méjì ńlá lè gbà láti fi ya oúnjẹ wa sí mímọ́, kí n lo èdè mímọ́ yẹn láti lè ṣe ìwúre sí oúnjẹ wa. A lè gbóúnjẹ síwájú, ká wá fọwọ́ lé oúnjẹ yìí, ká sọ pé ẹ̀là rọ̀ wá, ká sì máa jẹun. Ká sọ pé kẹ́là ọ̀rọ̀ sórí oúnjẹ yìí, ẹ̀là rọ̀ wá, ká sì máa jẹ oúnjẹ tí a gbé sí iwájú. Ọ̀nà kejì tí a tún lè gbà, tí a bá wà níbi tí ó jẹ́ pé àyè wà, a free láti ṣe irúfẹ́ tí mo fẹ́ sọ yìí, torí pé gẹ́gẹ́ bí àṣẹ tí Ọ̀rúnmìlà tó pa fún wa, tó fi kọ́ wa, tó fi yé wa, tó ní ká máa ṣe ni pé ká máa yánlẹ̀. Ọ̀rúnmìlà jẹ́ kó wa nínú Ògbèyẹ̀kú, Ifá ní Ògbèyẹ̀kú ẹni bàbá àmúlù, ogbó atọ́ ẹni bàbá ẹ̀dán. Adífá fún yánlẹ̀ eléyìí tí sọmọ bíbí inú Àgbọnnìrègún, ìjẹ́rò òkú àti tọ́fà ẹ̀bá mọ̀mọ́ jẹ́ àmọ́ yánlẹ̀ ká tó jẹun. Nílànà ìṣẹ̀ṣe, tí a bá gbóúnjẹ síwájú, yálà ó jẹ́ òkèlè ni tàbí àfi síbí jẹ, a ó bu kékeré nínú oúnjẹ yìí, a wá lè ṣe ká yán sí lẹ́ẹ̀kan, ká dẹ̀ sọrúfẹ́ oúnjẹ bẹ́ẹ̀, ká sọ sí ìta tàbí ká jù sílẹ̀ tàbí ká jù sí, kódà ó lè jẹ́ pé nínú omi ìsanwó ńlá ju oúnjẹ yẹn sí gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tiwa. Ṣe mọ̀ pé omi ìsanwó tí wọ́n gbé síwájú wa tá a jù wọ́n bá oúnjẹ kékeré síbẹ̀, bó ti wulẹ̀ kó kéré tó, ṣe mọ̀ pé wọ́n dànù nígbà tí a bá jẹun tán ni. Bó ti wá wulẹ̀ kó kéré, ìrà ó gbé, yóò sì lóhun tí ó jẹ ohun tá a jù sí ìta yẹn, nítorí pé n tí ń jẹ́ babaláwo, pàápàá jùlọ nínú ìṣẹ̀ṣe, Ifá kọ́ wa pé ọ̀fẹ́ lè kú lẹ́yẹ ni wọ́n jẹ, ọmọ ènìyàn náà ni ó sì bọ́ wọn. Bẹ́ẹ̀ nífa ti ń sọ lórí ìrìn àjò ti oúnjẹ. Ọ̀nà méjì ti ẹ̀kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bóyá a bá fẹ́ rìnrìn àjò, a wà nínú mọ́tò ni, a wà lórí atakùkù wa ni, tàbí ẹ̀ṣẹ̀ la fẹ́ rìn lọ síbi tá à ń lọ, pé ibi tá à ń lọ yo ìrìn àjò ni. Àwọn ifá méjì kan bẹ tí mo fẹ́ kì fún wa lénìí, tó jẹ́ pé tá a bá ti ń ṣe ìrántí ẹ̀, ifá láti rin ìrìn àjò ni. Báwo la ṣe kì í? A lè mẹ́yọ atari méje ká jù sẹ́nu, ká fi pe gbólóhùn fá yìí, tàbí ká sọ pẹ̀lú ìgbàgbọ́ wa, ká sì máa rìnrìn àjò náà. Ó lọ báyìí pé ọ̀ká ní bẹ lọ́nà ní káwéréke, ọ̀wọ̀n ní bẹ lọ́nà ní jòwèrè pàtà, sàáké ní bẹ lọ́nà ní kàn rírì kan bẹ́bẹ́. Adífá fún Ọ̀rúnmìlà òpìtàn bàbá ní tòde ọ̀run bọ̀ wá sóde ìsàlàyé. Wọ́n ló ń dènà dènà, wọ́n ló ń sònà sònà, Ọ̀rúnmìlà ló ń dènà òní dènà, òǹsònà ní sònà kọ́ márùn mọ́lẹ̀ ọmọọmọ lọ. Ikú ní bẹ lọ́nà kó kúrò lọ́nà, ọ̀bàràká kọ́ káríbi kúrò lọ́nà, àrùn ní bẹ lọ́nà kó kúrò lọ́nà, ọ̀bàràká kọ́ káríbi kúrò lọ́nà, ásídẹ́ǹtì ní bẹ lọ́nà kó kúrò lọ́nà, ọ̀bàràká kọ́ káríbi kúrò lọ́nà, egbúrú burúkú ní bẹ lọ́nà ní kó kúrò lọ́nà, ọ̀bàràká kọ́ káríbi kúrò lọ́nà, ọtí gbàjẹ́ ní sàn lẹ́lẹ́ sàn ẹni nìyẹn. Àkọ́kọ́ nìyẹn. Ọtí gbàjẹ́ ní sàn lẹ́lẹ́ sàn lẹ́lẹ́, sìgìdì kúrò lọ́nà kọ́ máa wó ṣeré ogun. Adífá fún Ọ̀rúnmìlà òpìtàn bàbá ń sáwó lọ sí apá òkun ìlà méjì tọ̀sà, wọ́n ní bàbá ò ní Bọ̀dé. Ifá ní nítorí kíni? Wọ́n ní ikú ń bẹ lọ́nà, àrùn ń bẹ lọ́nà, òfò ń bẹ lọ́nà, ẹ̀gbá ń bẹ lọ́nà, èsè ń bẹ lọ́nà, ajogun burúkú ń bẹ lọ́nà. Ọ̀rúnmìlà ní gbogbo bí pátá tí ń bẹ lọ́nà ẹjẹ́ ń lọ. Bàrà ńlọmọdé ìyá fọlọ́kọ bàrà. A lè tún dárúkọ wa pé ajogun bíi tí ń bẹ lọ́nà ẹjẹ́ kémi adé Ifá kí n lọ. Bàrà ńlọmọdé ìyá fọlọ́kọ bàrà. Bẹ́ẹ̀ láàmú ka gbogbo ajogun tàbí ń ta lérò pé ó lè wà lójú ọ̀nà, ìdíwọ́ tàbí ìdènà lórí ìrìn àjò wa tí àárín. Eléyìí lè yẹn ẹ̀kọ́ wa tí èní, kí Olódùmarè kó bùkún gbígbọ́ àti sísọ ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ̀ ṣíṣẹ.